You are welcome to Yorunoli Review TV.
Ẹ káàbọ̀ sí orí Yorunoli Honest Review TV, Fat by Ọmọgbọ́lá. Ní inú movie tòní, we are going to be reviewing the movie Àjẹpọ̀ part 2 movie review, and the point and the moral lesson we can derive from this movie is that we should learn how to treat people, even if they look poor to us. We should treat them. We are both human beings. Nínú movie yìí, wọ́n fi ṣe àfihàn bí ọkùnrin olówó kan bó ṣe ń maltreat ọmọ ọ̀dọ̀ tí ó ní, due to wípé ìyá mummy ọmọ ọ̀dọ̀ yẹn àti ọmọ ẹ̀, so àwọn méjèèjì náà jọ ń ṣe maid ní inú ilé man yẹn, inú ilé man yẹn tí man yẹn wà, ìyẹn tó ń jẹ́ Fọlá. Arákùnrin yẹn jẹ́ ọkùnrin tó ń maltreat àwọn méjèèjì yìí. So ó wá di ọjọ́ kan, ọ̀rọ̀ kan jẹ́ bí ọ̀rọ̀, so ó wá ní anything he did, he did it forever. So ìyá maid yẹn wá jẹ́ kí ó mọ̀ wípé no, ètò ṣe lọ́tẹ̀ yìí o, àjẹpọ̀ ni. So that is where the name Àjẹpọ̀ title is being derived from. And the moral lesson we need to understand from this movie that is that all fingers are not equal, but that doesn't put you in the place to be maltreating others that they are under you. So this is my honest movie review on Yorunoli Honest Review TV, Fat by Omogbola. Ẹ wo movie yìí, Àjẹpọ̀ review, is very interesting.